Tarawih kò ní rákà kan pàtó. Sẹ́rí tarawih irun òru náà ni qiyamul layl tó rú bẹ́ẹ̀ lágbà tó mọ̀ bá ti wọ̀, ẹni pé bẹ̀rẹ̀ òru kan ní ó ń já sí. Àsìkò ànábì sallallahu alaihi wasallam, àárín òru wọn kí. Ẹni pé irun tá ànábì kí táwọn fi jọ́ ìrìn sallallahu alaihi wasallam, àárín òru ni. So àtúbọ̀ náà nígbà tó yá ọkà àdín bẹ̀rẹ̀ òru ní sẹ́yìn náà sọ pé sallallahu alaihi wasallam ní ayé bàtà bídà tó hadhihi wallati tanamuna anha afdal. So that pé ìbẹ̀rẹ̀ òru náà ó padà pé wọ́n kí ní bẹ̀rẹ̀ òru. So that ṣùgbọ́n gbogbo náà, èyí tí wọ́n kí ní bẹ̀rẹ̀ òru àti tí wọ́n kí láàrin òru, irun òru náà wọ́n ń pè qiyamul layl náà wọ́n ń pè. Wọ́n tí wọ́n ti ń pè ní tarawih náà nìkan tí mo sọ yìí. So that tí èèyàn bá wá di pé ó fẹ́ kí tarawih, ó fẹ́ kí èyí tí bẹ̀rẹ̀ òru ni o àbí tààrin òru ni, kò sí rákà tí èèyàn ò lè kí. Kò ní àlà, kò ní àlà pé ìkànnì gbọ́dọ̀ kí ní tí wọ́n bá lè kí ni. Ọlọ́run ní qumi layla illa qalila, ìdè lóru kó kírun fọlọ́run ọba lóru, kì í sì dé ìdè lóru kọ́, ìdè kó kírun lóru. Tó bá ti pé ìdè kó kírun lóru, ẹ̀hìn ọ̀rá ẹ̀sìn náà kó ìdè lóru rárá, kírun lóru nù. Qiyam al-qiyam ń lọ fún ìrúnjọ́ ni iná àtàyà náà ni àyà qumi layla illa qalila, kírun lóru kò fi díẹ̀ sùn. So bẹ́ẹ̀ náà nàá sọ pé sallallahu alaihi wasallam, man qama Ramadana imanan wa ihtisaban ghufira lahu ma taqaddama min dhanbi. Ẹni tó máa ń kírun nínú Ramadan tó tún gbà sóyè imanan wa ihtisaban, so ẹ̀sìn ànábì sọ fún wa so that kò ní àlà. Ẹ̀rí pé àyà kò fà á sí atlaqat al-ayatu karima wa lam tuqayyid. So n tí yàn bá lè kí. Bẹ́ẹ̀ ni ànábì sọ sani bí hadith sahihain, hadith Abi Hurairah radiyallahu anhu, salatul layli mathna mathna, fa idha khashiya ahadukum as-subha falyusalli rak'atan wahida yutiru biha ma qad salla. Irun tẹ́ ń kí lóru méjì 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 lọ́jọ́ bẹ̀rẹ̀ òru ni ọjọ́ ní àárín òru ni o, lọ́jọ́ parí òru ni, méjì méjì ni wọ́n máa kí wọ́n máa sára máa sára. Sọ tó tẹ́ wọ́n bá rí pé àlùfájàrí fẹ́ yọ, kó yẹ tèmi fi rákà kan ṣe wítìrì. Sẹ́yìn kan nábì ọ̀sà kó iye kan sọlọ́sọ̀nà orí èyí ní àwọn ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ wà. So yẹ kò sẹ́ni tó fi hádùn sí pé kí ni kọ́lá ń bẹ náà onímọ̀ tí wọ́n pé 30 something, so ibẹ̀ náà mi tó pé 20 something element ó fẹ́ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. So ọ̀dọ̀ àmàlìkíyà 36 níbi kọ́ọ̀lù mi, so lọ́dọ̀ wọn níbi kọ́ọ̀lù mi lọ́dọ̀ wọn, so 13 níbi kọ́ọ̀lù mi lọ́dọ̀ wọn, 11. So yé so bára sí lágbàá nínú Hanabila 23 níbi kọ́ọ̀lù mi lọ́dọ̀ wọn, so lọ́dọ̀ wọn àmọ̀ṣẹ́ lọ́dọ̀ wọn, so pẹ̀lú wítìrì. So lọ́dọ̀ àwọn Ṣàfíyà bẹ́ẹ̀ náà oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ wọn náà ní riwayat. So lọ́dọ̀ Hanafiya náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. Sheikh Islam sọ rahimahullah, kò sí àlà kan fún, kò sí hádùn kan fún rákà kan tí a lè kí, torí pé àwọn nusus wà ní alukuran àti nínú hadith mutlaqa, ọwọ́ mutlaqa láì fi àlà sí ni, so ghayr muqayyada, so wà á mata ghayr mukhassasa, so that látara bẹ́ẹ̀, so kò sí tí ẹ̀ lè sọ pé kí ni. Ṣùgbọ́n kí ló dáa jù? Wọ́n máa ní kí ló dáa jù? Ìtọ́ dáa jù kí wọ́n kí mọ́kànlá, torí pé náà ànábì kí jù. Ànábì tó kí 13, ń kí 13 jẹ́ mi, ànábì kí 9 jẹ́ mi, ànábì kí 13 jẹ́ mi, ànábì kí 7 jẹ́, ànábì kí 7 jẹ́ mi. Ó bẹ̀rẹ̀ náà àwọn hadith wa sahih nínú Kúránù sahih, nínú Kúránù sahih Muslim, so nínú Kúránù sahih Bukhari, so that kò ẹni sọ pé hadith wọn lálàáfíà ó bẹ̀. So yẹ ṣùgbọ́n n túmọ̀ sí pé kò sí pé ó ní àlà kan pàtó nù, ṣùgbọ́n tánábì dún nímọ̀jú òun náà ní 11. So yẹ sọ wọn ní Abdulliya pé olódàjú 11, ṣùgbọ́n pé èèyàn ẹ̀kan ẹgbẹ́dọ̀ kí gbẹdọ̀ máa kíkà, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ Ọlọ́run àbálá wa tó ní mà.
Ọ̀rọ̀ tí.